Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo fẹ́ kí a gbé nǹkan kan yẹ̀ wò later lénìí, and kinní yẹn mo ti kọ síta, mo ti kọ síta pé kí ló máa ń fà á tí ìgbéyàwó máa ń dédé sú ọkùnrin àbí obìnrin. Mo dẹ̀ ní, ǹjẹ́ gbogbo ọ̀rọ̀ ló ṣe é yanjú láàrin ọkọ àtìyàwó nìkan láìsí làgàtà? Nígbà tí mo wá kọ kinní yẹn síta, mo wá rí tí àwọn ọkùnrin kan sọ wípé ara àwọn nǹkan tó máa ń fà á ni wípé tí obìnrin ò bá tẹ̀lé instructions ọkùnrin. Mo fẹ́ put ẹ̀ fún yín lénìí. I stand to be corrected. Kò ń ṣe gbogbo instructions tí ọkùnrin bá give ló ṣe é tẹ̀lé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin a máa give instructions láti satisfy selfish interest àti láti satisfy ara wọn without thinking about bí ẹni tí wọ́n ń fún ní instruction yẹn ṣe máa feel, without putting the feelings of the person tó ń fún ní instruction into cognizance, into pé consideration. Àwọn ọkùnrin míì a máa give instruction tí ò yẹ kán tiẹ̀ sọ rárá, nítorí pé wọ́n fẹ́ wò bó wọ́n fẹ́ sọ pé ẹnu àwọn múlẹ̀ ẹnu lé, pé àwọn làwọn ní lẹ́sẹ̀, torí pé wọ́n ti believe pé Ọlọ́run sọ pé ọkọ ló lórí aya, gbogbo nǹkan tí ọkọ ẹ bá ti sọ, gbogbo ẹ̀ ní kó máa gbọ́ bọ́. Àwọn ọkùnrin míì á máa give very stupid instructions. Àwọn ọkùnrin míì á máa give instruction ìtanú, instruction ìsọnù tó máa sọ obìnrin lẹ́nu, instruction tó jẹ́ wípé àwọn ọ̀rọ̀ míì wà gan tí ò yẹ kó sọ síta, tó mọ̀ wípé kíní yìí o, tó o bá fi lọ àbúrò ẹ lóbìnrin, kò ní gbà á. Tó bá fi tí ìyá ẹ bá tí bàbá ẹ bá fi lọ ìyá ẹ, kò ní gbà á. Ẹ wá máa fi irú ẹ lọ obìnrin in the name pé fẹ́ sọ pé ẹ̀yin lọkùnrin nínú ilé. Ẹ wá sọ pé ó ní láti gbọ́rọ̀ sí yín lẹ́nu. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, kí ló fà á tí ọkùnrin á máa ní kò gbọ́rọ̀ sí mi lẹ́nu? Ṣé ìyàwó ẹ jẹ́ ọmọ ilé ẹ àbí ọmọ school ẹ ni? Àwọn ọ̀rọ̀ míì wà tí ò yẹ kó máa jáde lẹ́nu yín. Ṣé ìyàwó jẹ́ ọmọ school àbójọ́ ọmọ ilé ẹ tó fi máa ní kò gbọ́rọ̀ sí mi lẹ́nu, kò ń gbọ́rọ̀ sí mi lẹ́nu? Ọ̀nà míì wà tẹ́tí ẹ̀ fi lè polish ọ̀rọ̀ yẹn, tẹ́ pé nǹkan míì, nǹkan bẹ́ẹ̀, nǹkan tẹ́ fẹ́ sọ lẹ fẹ́ sọ, ṣùgbọ́n ẹ̀ ní sọ bíi ọmọ ló máa ń gbọ́rọ̀ sóbì lẹ́nu náà. Ọmọ ló máa ń listen sí instruction teacher. Kò ṣe pé kí ọkùnrin wa máa sọ wípé kò gbọ́rọ̀ sí mi lẹ́nu, kò listen sí instruction mi. Àwọn instruction mi wà tó jẹ́ wípé kò tiẹ̀ yẹ kẹ́ fi lọ ìyàwó yín. Kìdẹ́ ń ṣe gbogbo instructions náà ni obìnrin máa máa gbọ́ sí ọkùnrin lẹ́nu, torí ọkùnrin mi a máa make stupid, a máa sọ stupid instruction, a máa give stupid orders, a máa give stupid instructions. Pàápàá ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ wípé ó kọ̀ mọ̀, ó kọ̀ gbọ́ pé wọ́n ń ṣe ìyàwó, wọ́n fẹ́ ìyàwó ni. Maturity láti hold ìyàwó, maturity láti gbé ìyàwó sílé kò tí ì ní. Maturity láti jẹ́ ọkọ dépò pé bàbá ọmọ, nínú ìwà, nínú ìṣe, even nínú instruction tó ń give gan, ẹ mọ̀ pé kò tí ì tó bẹ́ẹ̀, kò tí ì mature, kò tí ì ripe débi àti keep obìnrin. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, irú wọn náà máa ní "It's my house, ilé mi ni, instruction mi." So ṣé ẹni tí ò tí ì ní ọpọlọ, tí sùúrù ẹ̀ ò tí ì tí ma ó lè ti dàgbà o, bọ̀ kó má tí ì wà tutored débi pé ó ti lè fẹ́ gbéyàwó sílé, kí maturity ẹ̀ má ti lè tí ì gbéyàwó sílé bẹ̀, tó kàn wí pé wọ́n ti ló ti dàgbà, because ọ̀pọ̀lọpọ̀ máa ń fi pé age lèèyàn fi ń fẹ́yàwó. Èèyàn lè dàgbà kó pé 50, ṣùgbọ́n kó má ní maturity àti fẹ́yàwó, kó má ní wisdom àti fẹ́yàwó. Èèyàn dè lè má ju 25 lọ, ṣùgbọ́n kó ti ní maturity, kó dẹ̀ ti ní wisdom àti dílé mú. Ìyàwó fífẹ́ ò kì í ṣe age. Òun lọ̀pọ̀lọpọ̀ fi máa ń sọ àwọn ọ̀rọ̀ míì tí ò yẹ kó máa sọ síta fóbìnrin, bíi "You have to listen to my instruction, mo pa láṣẹ fún ẹ, ilé mi ló wà." Ẹni tó bá ń ṣerú ẹ̀, irú listen to this, irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò tí ì mature dé àti fẹ́yàwó. So kò ń ṣe gbogbo ọkùnrin ló ti ní ló wà ló ti mature débi pé ló ti mature láti fẹ́yàwó. Kò dẹ́ ṣe gbogbo instruction tí ọkùnrin bá give ló ṣe é tẹ̀lé.
Àwọn instruction míì wà tí ọkùnrin bá give ẹ̀, tóbìnrin bá tẹ̀lé nítorí pé kó ba lè sọ pé mo gbọ́rọ̀ sọ́kọ mi lẹ́nu, ó máa padà jìyà bọ́ ń bẹ̀ ni, ó máa padà jẹ̀bi bọ́ ń bẹ̀ ni. Ó tí ò bá ṣọ́ra, tó bá tẹ̀lé irú àwọn instruction yẹn, a máa discuss ọ̀rọ̀ yẹn nírọ̀lẹ́. Tó bá tẹ̀lé irú àwọn instructions yẹn, tí ò bá ṣọ́ra, ó máa padà lọ fòbú ẹ̀jọ́ láńbébé. Ó máa padà fi nǹkan tí ò tó nǹkan gba pátá nídìí ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé Genesis gbígba pátá nídìí ẹ̀ yẹn, alára àwọn instruction ọkùnrin tó tẹ̀lé ni. Tí ò bá ṣọ́ra, ó máa padà di ọ̀tá àwọn tí ò yẹ kó di ọ̀tá. Tí ò bá ṣọ́ra, ó máa padà kẹ̀yìn sí gbogbo ẹbí ẹ̀, ayé ẹ̀ máa padà bàjẹ́ ni. Ní àwọn instruction tí àwọn ọkùnrin kan máa ń give, jẹ́ pé wọ́n mọ̀ wípé àwọn kìíní yìí ò right, but torí pé wọ́n fẹ́ sọ obìnrin lẹ́nu, nítorí pé wọ́n fẹ́ sọ pé àwọn ni ọkọ lórí aya, àwọn làwọn wà nínú ilé, nítorí pé wọ́n fẹ́ sọ pé àwọn lágbára lórí ilé wọn, wọ́n á kọ̀ mọ́mọ́ máa give àwọn stupid instructions, stupid orders. Ọkùnrin tó sọ, tó make comment yẹn ló trigger mi pé àwọn kò ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lobìnrin gbọ́dọ̀ gbọ́ sí ọkùnrin lẹ́nu, torí àwọn ọkùnrin míì máa ń fi ìkà, wọ́n máa ń fi ìkà give orders, wọ́n máa ń fi ìlara, ẹ̀tanú, wọ́n máa fi ń give instruction, dẹ̀ máa fi ń give order. Ẹ jẹ́ kó di alẹ́. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Mi fẹ́ kí kinní mi máa gùn mọ́. And gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàràwàrà, pàápàá di commercial, ó sì ń tà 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 wàràwàràwàrà. Ẹ lọ, ẹ pè Danabit lórí +234 7044433316, àbí kẹ́ pè mí lórí +44 7404851234. Ìwọ tó bá ní nǹkan tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí mo sọ yìí, o lè send voice note sí mi. Kò ṣe dandan ni kí n play voice note ẹ o, tó bá fún mi ní instruction pé kí n play ẹ o. But tó bá ní experience lórí nǹkan tí mò ń sọ yìí, ẹ send, ẹ lè jẹ́ ká jọ discuss ẹ lórí +44 7404851234 kó tó di ìrọ̀lẹ́ ká tó ṣe show. Ó dàbọ̀.